Àtàpàrí ọ̀la ni ó mo tún ti dé. Òbí nílẹ̀ lè owó tó nílé mi àjẹ́ bàbá mi ọ̀rọ̀ gọ́jígọ̀ bàbá mi ọ̀pá òye. Àdáná fìnájà o. Àdáná fìnájà bàbá mi olórúkọ àpè ìrírí Olúwa Ọlọ́run Olódùmarè. Ọyẹ wọn mọ̀ bá kí múnimúni tẹ́nìkan ò lè mú láíláí. Alájà Jésù o. Wọ́n mọ̀ bá ọ̀pẹ gbanigbani tẹ́nìkan nílé gbàdé rẹ̀ kúrò lórí rẹ̀. Wọ́n mọ̀ bá wọ́n rí fọba tó jọba yé lọ. Ọba títí ń dádé kílẹ̀ ayé yóò tó wà. Ẹlẹ́dùmarè tí ó sì mọ̀jọba lọ nígbà tí ayé yóò bá wá ní sí mọ́. Olùdáńdá ọba tó dá ọ sílé ayé, ọba tó ní ọ tó mọ̀ ọ́. Ọba ayérayé tó fún ọ lálàáfíà ara, ó tún gbọ́kànlá lòní sórí pọ́pẹ́ yọ lọ́wọ́ ọba. Ó ní wọ́n mọ bọ́ kí Jésù ọba ògo. Ẹni tí ẹjọ́ ṣànàdà wọ́n ti kú wọ́n ti lọ. Ẹni ẹjọ́ ṣòro ní bọ́ìbọ̀ lè dọ̀la kọ́mọ́ máa rí wọn mọ́. Mo pé láṣẹ Olódùmarè ọba òní fọdún eléyìí sáà ṣe mọ́. Ojú bá nira. Èyí èmi ojú bá nira máa ń pẹ́ nínú ẹnu mi ní kàkàkà bí etí ṣe é yẹ ká. Èmi ojú bá nira ọ̀rẹ́ òkúkú dénú. Ẹlẹ́dùmarè tí ọbẹ̀ sílẹ̀ fún ayé mú. Ẹni tó fojú kọ rẹ tí ó fọkàn kọ rẹ kò ní ọ̀sẹ̀ ọba ṣùgbọ́n nílẹ̀ ayé. Ojú bá nira o, ọ̀yà wa máa ń gbọ́ nítorí rẹ̀ yeye mi. Wọ́n máa kọrin wípé o, àwa kan sára sọlọ́run ọba.
Sílẹ̀